Aláròye máa wí o.
Nítorí bí ìlú ṣe rí, àwọn ọmọlẹ́ẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin làbújá gé owó oṣù wọn sí méjì. Ní báyìí, àwọn ọmọlẹ́ẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa ní ìlú Àbújá ti fẹnu kò láàrin ara wọn, wọ́n sì ti gé owó oṣù tí wọ́n ń gbà sí méjì ọgbọọgba báyìí láti fi ṣèrànlọ́wọ́ fún ìjọba àpapọ̀ lórí ìdojúkọ tí àwọn èèyàn orílẹ̀-èdè yìí ń rí lórí bí ìlú ṣe le koko bí ojú ẹja tí oúnjẹ sì di ọ̀wọ́ngógó. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù keje ọdún yìí ni wọ́n kéde ìgbésẹ̀ àti ìpinnu wọn yìí fún àwọn oníròyìn ní ìlú Àbújá. Wọ́n ní fún oṣù 6 gbáko làwọn yóò fi máa gba ìdajì owó oṣù tó yẹ kí àwọn máa gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí. Èyí tó já sí pé mílíọ̀nù lọ́nà ẹgbẹ̀ta ó lé díẹ̀, ₦658 million, ni wọ́n láwọn máa juwọ́ rẹ̀ sílẹ̀ fún ìjọba kó bàa lè lo owó náà fún pípèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwọn aráàlú káàkiri orílẹ̀-èdè yìí. Aláròyé gbọ́ pé igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà, Ọ̀nàrẹ́bù Benjamin Okezie, ló mú àbá náà wá pé kí àwọn táwọn jẹ́ aṣòfin kékeré táwọn ń gba ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀ta náírà, ₦600,000, máa gba ìdajì owó náà bí owó oṣù. Ìyẹn ni pé ẹgbẹ̀rún lọ́nà ọ̀ọ́dúnrún náírà, ₦300,000, ni wọ́n yóò máa gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ báyìí fún oṣù 6 gbáko. Ó ní ìwọ̀nba owó táwọn juwọ́ rẹ̀ sílẹ̀ fún ìjọba yìí nìkan fi owó kún láti fi pèsè oúnjẹ tó pọ̀ yanturu fún àwọn aráàlú tí wọ́n ń kojú ọ̀wọ́ngógó oúnjẹ láàrin ìlú. Lójú ẹsẹ̀ tó gbé àbá náà kalẹ̀ làwọn ẹgbẹ́ rẹ̀ gbà á wọlé tí wọn kò sì bá a jiyàn rárá. Lásìkò ìjíròrò ọ̀hún ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní ìlú Àbújá ní Ọ̀nàrẹ́bù Isiaka Ayọ̀kúnlé náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó ń gbáradì láti ṣe ìwọ́de ìta gbangba lóṣù keje ọdún yìí pé kí wọ́n so ewé agbẹjọ́mọ́wọ́ nípa ìpinnu wọn náà. Ó ní kí wọ́n wá ọ̀nà tó bá òfin mu láti fi gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba dípò bó ṣe fẹ́ ṣèwọ́de ìta gbangba tí wọ́n ń gbèrò rẹ̀ yìí. Wọ́n ní pẹ̀lú bí àwọn ṣe gé owó oṣù àwọn sí méjì báyìí, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin náà ti tọ́jú mílíọ̀nù lọ́nà ọgọ́rùn-ún ó lé díẹ̀ lóṣooṣù fún oṣù 6. Èyí ní ìrètí pé wọn yóò fi mú ìtura bá àwọn aráàlú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.